Gbogbo ọmọ tí ó bá tọ́jú ìyá rẹ̀, Ọlọ́run ní kò ní dáa fún un. Ọmọ mi ò tọ́jú ìyá rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá tọ́jú ìyá yín, tẹ́ ẹ bá rí tó ní dáa, ẹ máa wà lẹ́yìn alẹ́ yín ọ̀kan. Ọkọ ni òsì níláàrí yìí. Gbogbo àwọn ọkọ tá a fẹ́ kù nísìn, àwọn apárí ẹja ọkọ gbogbo.
كيف يأتي
Sọ́kọ̀ àbá sọ́kọ̀ làwọn àwọn ẹ̀yìn. Ẹlòmíì jáde ńlé kolongo, kò fi kọ́bọ̀ ọ̀lẹ́ tí wọ́n nà bọ́ ma, kò fi kọ́bọ̀ ọ̀lẹ́ tí ìyàwó jẹ ọ̀fẹ́ ó tiẹ̀ bàjẹ́ lọ́rìn yìí púpọ̀. Ó tún wá lọ ní agídí kalẹ̀ tókùn kò ṣe tí ìfilẹ̀ ìfilẹ̀ kálukú náà lọ ṣe wàhálà, èmi náà ṣe wàhálà, wàhálà náà ni yóò pa ọ́. Lòsì ní tọ́lọ́ kẹ gbogbo nǹkan lọ́wọ́ fi kẹ́ wọn. Á ra mọ́tò fáwọn àlè. Ẹ̀gbọ́n bàbá rẹ̀ wá ń gbọ̀kadà, wọ́n kún fáwọn alájò fún ọ̀dá lápá. Ilé ijó ní gbogbo ìgbà. Wọ́n mutí mutí mutí. Gbogbo bọ́lá ti ń ké pọ́ tí ọ̀dà ọtí ọ̀dà wọ́n àmúyín lọ́rùn wọn mutí.
سلمت من الآفات أجمعها، فأنت عندك ما للعمر محسوب، فأنت عندك ما للعمر محسوب. عجبت لباني همه أثر قصري، فعلى أن القبر آخر مسواه، ولو أنه يدري يجدد قبره بفعل جميل قبل أن يتوفى، ولكنما الدنيا تخادع نفسه بزخرفها والخلد قد يتمنى، فأغواه عن أهدافه حب كسرة، فصار كفالي بعدنا بدنياه، فصار كفالي بعدنا بدنياه. إنما الدنيا بلاء، ليس في الدنيا ثبوت، حركات سوف تفنى ثم يتلو خفوت، وكلام ليس يحلو بعده إلا السكوت. أيها الزادي قل أين ذاك الجبروت؟ كنت متبوعا على النطق فما هذا السكوت؟ يموت كل البرايا، سبحان من لا يموت، يموت كل البرايا، سبحان من لا يموت.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
الحمد لله رب العالمين.
الحمد لله رب العالمين.
الرحمن الرحيم.
الرحمن الرحيم.
مالك يوم الدين.
مالك يوم الدين.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run bá wa kẹ́ gbogbo àwọn ìyàwó ẹ̀.
آمين.
Àwọn ọmọ rẹ̀.
آمين.
Gbogbo àwọn sọ̀hábà. Ọlọ́run bá wa kẹ́ wọn papọ̀ mọ́ Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Ọlọ́run kọ́ wọlé abẹ́ bá wa kẹ́ àbá wa àfọ́gbà tí wọ́n sùn lábẹ́òkúta.
رحمه الله تعالى.
Ọlọ́run wọlé abẹ́ bá wa kẹ́ àbá wa Alhaji àgbà ní Mọ̀sígá.
رحمه الله تعالى.
Ọlọ́run kọ́ wọlé abẹ́ bá wa kẹ́ àbá wa wá sí àgbáyé.
رحمه الله تعالى.
Ọlọ́run kọ́ wọlé abẹ́ bá wa kẹ́ àbá wa lágbàjì.
رحمه الله تعالى.
Ọlọ́run kọ́ wọlé abẹ́ bá wa kẹ́ àbá wa lágége.
رحمه الله تعالى.
Àti gbogbo àwọn òkú tiwa náà, gbogbo ojúpọ̀nà ibi tá a gbà lókun lálùkì yá máa Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ẹni ilé wa nílé olódò. Ilé wa nílé olódò láwà yìí.
كرمكم الله.
Àwọn àgbàlagbà àgbàlagbà ọkùnrin àtobìnrin tí wọ́n ti lọ nílé olódò tá a wà yìí, ọlọ́mọ́sàbá wa kẹ́ wọn.
آمين.
Ọkùnrin wọn, obìnrin wọn, Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Àwọn èèyàn ti lọ tó pọ̀. Bàbá wa Zakari ìyá olódò.
رحمه الله.
Nígbà kan làwọn náà ń sayé lọ́wọ́. Wọ́n sì kúrò láyé náà, ayé ò torí ẹ̀ má jayé mọ́.
كرمكم الله.
Bàbá wa Sáàdùdín olódò, àwọn náà kú òǹbẹ, ayé ń jáyé lọ náà ni. Bàbá wa Abdulrahimi àáfà ọmọ akéwù bàbá wa Làájí àgbà ńlẹ̀ kéwù, àwọn náà lọ. Àdúgbò yìí jẹ́ àdúgbò náà ni.
كرمكم الله.
Kátó wá pálá ájì wa kàbí, Ọlọ́run bá wa kẹ́ bá wa gẹ̀ẹ́.
آمين.
Kátó máa wá dákọ̀ àwọn ìyá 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 kó tó wá lọ́ọ́ kàn yà wá Hajar Sàkárì ìyá olódò táwọn náà lọ.
الله.
Lẹ́yìn kọ̀ọ̀kan báwọn náà láti máa lọ. Àmì múra àti lọ tiwọn lọ́wọ́ báyìí. Akálẹ̀ asárì tán ni wọ́n lọ sin àwọn míì.
الله.
Wọ́n ń wẹ òkú míì lọ́wọ́ báyìí. Wọ́n ń gbé sàárì òkú míì lọ́wọ́ báyìí. Ẹyọ kọ̀ọ̀kan bí ti ń kan wọn náà ní bọ̀ wá kan àwa náà.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Ìyàwó Hájára náà lọ kún wọn nù ni. Abẹ́lọ́n fún yẹn náà. Àárín àwọn àtọ́lọ́hún ọlọ́mọdé ọ̀dàrú.
آمين.
Gbogbo àdúrà tẹ́yìn ọmọ ń ṣe fún yàá, gbogbo sàárà tẹ́ ṣe fún yàá, ọlọ́mọdé àdúrà láyà, ọlọ́mọṣàtẹ́wọ́gbà.
آمين. أتى قبلنا في ذا الزمان جماعة.
Bàbá tó bá ti ń wáyé ìyá ní ikú mọ́ ni àbápa aráyé wá, ikú yìí náà ló jápa aráyé wá.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Yàrá wa ń bọ̀ wá di yàrá ẹlòmíì, pálọ̀ wa ń bọ̀ wá di pálọ̀ ẹlòmíì. Aṣọ wa tá a rán ta àti ìfarakàn ẹnìkan ní òjòògùn ẹ̀.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Wọ́n ní ẹ̀sọ́ rẹ̀ ọ̀bá kìíní nù ká àwọn bàbá tá a máa lọ báńkà tí ń bùṣe wọ́n ti ń tán lẹ̀ ọwọ́ ká àwọn ọmọ wọn. Àwọn ọmọ wọn lókùn tí wọ́n lọ bá nù ká àwọn bàbá ni wọn ò rí wọn bá mọ́. Ikú náà lọ palẹ̀ wọn mọ́.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Ẹyọ kọ̀ọ̀kan yìí náà ni wọ́n máa fà wá yọ, ẹni ọba ti kàn yóò sì yọ, ẹni ọba ti kàn yóò sì pa, ẹni ọba ti kàn yóò sì mú kúrò. Ọkàn ìyá wa Hájára Zakari ìyá olódò lọ́lọ́run kò fi máa wọn náà lọ.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Wọ́n ní ẹ̀sọ́ lọ́dọ̀ mọ́gàjí nù ká, nígbà bá wọn mọ́gàjí nù ká mi kìí sọ kìí sàgbàlagbà rárá. Ọmọ kékeré ni, èé ṣe tẹ́ ẹ kàn án, àwọn àgbàlagbà ti lọ.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Wọ́n ní ẹ̀sọ́ lọ́dọ̀ Dáúdù, kálukọ́ máa ṣe gìrìrì wọ́n Dáúdù ní àwa ń gbẹ́ bá déwájú Dáúdù ọmọ èké ni. Èé ṣe tẹ́ ẹ kan ọmọ èké, àwọn àgbàlagbà ti lọ.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Bẹ́ẹ̀ ọba wá kú, wọ́n kọ́kọ́ wá béèrè pé ọmọ èké ni àbàgbàlagbà. Àwa méjèèjì kò sẹ́ni ọfẹ́ kú. Àtọmọ èké àtàgbàlagbà kò sẹ́ni tó fẹ́ kú. Àbẹ́yìí tí máa dùn wọn máa nẹ́bí alábàjò ni pé àgbàlagbà ni wọ́n mọ́ ní àkọ́dà wọn ti wọ 80 something náà àtọ̀ alhamdulillah. Àwa méjèèjì tí wọ́n ti wọ 100 àti nǹkan kan náà wọn ò tí ì fẹ́ kú.
أتى قبلنا في ذا الزمان جماعة.
Àwọn ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tá a jọ ń jòkó tí òjì àárín wọn mọ́ náà ní pé kú náà lọ́pàlẹ̀ wọn mọ́.
ففقدهم وعظ لكل الخلائق.
Ìsàfẹ́kù wọn tá a wá ń sàfẹ́kù wọn, bọ̀dá kìíní ń kó wọ́n ti kú, bọ̀dá kìíní ń kó wọ́n ti kú.
وعظ
Sí ní fún pé ìsàfẹ́kù wọn wá síwá ní gbogbo tí bá jẹ̀dá Ọlọ́run.
رويدا فإن الموت دينا على الورى.
Alhaji Ismaila Zakari ìyá olódò bóun náà ti wà lọ wẹ́rẹ́ nù.
رويدا.
Abdulrahman tá a máa ń pè lálàó òun tiẹ̀ tún lọ tiẹ̀ ti tún pẹ́.
رويدا.
Gbogbo wa láti máa ṣàdúrà Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, Ọlọ́run ó sì mọ̀ wò wọ́n ràn lẹ́yìn kan pé àti ẹ ò ní gùn, ìwọ ò ní pẹ́ láyé, ìwọ ó dàgbà, ìwọ ò ní jẹun ọmọ, ìwọ ó jẹun ọmọ, ìwọ ó ṣiṣẹ́ ni, ẹlòmíì ni ó jẹsẹ́ rẹ̀. Ọlọ́run ti parí ẹ̀ kalẹ̀ bẹ́ẹ̀.
فمهلا فإن الموت دينا على الورى.
Ọ̀pọ̀ nínú ẹ̀dá tó ń dájọ́ ọ̀nà owó sọ́nà, Ọlọ́run wò báyìí pé ìwọ kọ́ ló ṣe. Àwọn míì ni ó ṣe lẹ́yìn rẹ̀, wọ́n máa wá fẹ́ kún rántí rẹ̀, ó ṣe bẹ́ẹ̀ fáwọn kan.
رويدا فإن الموت دينا على الورى.
Ẹlòmíì bí màá tá wọn gbókùnjọ́ méje tí wọ́n kó ọmọ náà, níjọ́ ọjọ́ méje wọn ò lè kó mọ́mọ́ torí bàbá ọlọ́mọ ló kú jọ wọn kú wọn.
رويدا فإن الموت دينا على الورى.
Ìyá wa Hájára Zakari ìyá olódò, Ọlọ́run o, gbogbo wa la pé ẹni ó jẹun yà yín lónìí tínú rẹ̀ dùn pé Ọlọ́run mo dúpẹ́, yòókù tún dọ̀la àbó tún dalẹ̀ ládàá rẹ̀ Ọlọ́run kó mu lọ báyà.
آمين.
Gbogbo ẹni inú rẹ̀ dùn ní lónìí látàrí ikú ìyá yìí, ọlọ́mọṣà múládé lọ báyà wa Hájára.
آمين.
Ẹyọ kọ̀ọ̀kan báwọn náà láàmú lọ.
رويدا فإن الموت دينا على الورى.
Nígbà tí alájà wa àárín Aisha nígbà tó pè mí pé òun sì fẹ́ kí n wá ṣàdúrà, mo ní à kẹ́mi náà jókòó ni ká náwó ni, ó ní rárá òun fẹ́ kí n wá sí wáàsí, mo ní à èmi ò ní wáàsí tẹ́mi ó ṣe yàyìn ilé wa nìyí, wáàsí wo láti fún yín?
Nínú ìlú tó mọ̀ ọ̀rọ̀ sọ jù láyé, Ìlọrin jẹ́ kan.
كرمكم الله.
Mo wá wí fún mo nígbò lọ fẹ́ kí n wá, Olóhùn fẹ́ kí n wá níjọ́ wọn bá ń parí. Àbí mi ò fẹ́ wá níjọ́ wọn bá ń parí. Àkọọ́lẹ̀ Ọlọ́run ló fa wíwà mi lónìí. Èmi ìfẹ́ wá wà síjọ́ wọn bá ń parí ẹ̀.
كرمكم الله.
Torí kò sí ebi ń pa ayé lónìí. Ebi ń pa ayé. Bẹ́ẹ̀ bá yẹ lómi déédéé gbàdúrà sí bẹ̀rẹ̀ ẹgbẹ́ ẹja pàpọ̀ dákun bọ́ àti gbọ́kànlá náà dákun. Ń bọ́ wọn náà gbéṣẹ́ mọ́ sí. Nítorí òfin dá yín lóhùn. Kò sì jẹ̀bi bó ti wí ni ebi ń pa kè jẹun àárọ̀. Ó sì tún fẹ́ dì lọ lé báwọn ọmọ ẹ̀. Ọkọ ni ò ní láárí. Gbogbo pólíbàgì tẹ́lẹ̀ mi fà lọ́wọ́ báyìí, àkàsùn sẹ̀mú tí mẹ́ńbẹ́ ọ̀fẹ́ tó mẹ́fà. Nígbà òun jẹ tiẹ̀ tán, ó ìtúnkó nítorí kó náà wọ́n tún jẹ ńlé lálẹ́ yìí. Gbogbo orú yìí ń tọ́ ṣẹlẹ̀ ní àyín lónìí ládàá rẹ̀ ọlọ́mọṣà mú lọ bá yàwó Hájára.
آمين.
Àtàwọn tó ti lọ, àtàwọn tó ti lọ, a máa lọ lẹ́yìn kọ̀ọ̀kan bá.
رويدا فإن الموت دينا على الورى.
Ilé ọmọ àdá oró, ẹ̀yọ̀ kọ̀ọ̀kan ni ilé ọmọ àdá oró. Ẹ bá ń fura sílé ẹni pé létí ń da oró ni. Yẹ́wàá kàwé ara wa nulẹ̀, bàbá kìíní ń kọ́ wọn ni à agbàyàn síbẹ̀ ni torí kí ló lè máa gbọ́hún èèyàn. Àwọn tó níbẹ̀ ń kọ́ wọ́n ti kú ni.
رويدا فإن الموت دينا على الورى.
Wọ́n ní pálọ̀ àlájà ta ló wà ń bẹ̀ nísìnyí wọn à gbogbo àwọn ọmọ náà ti kọ́ tiwọn. Àwa gbà wọn àlejò síbẹ̀ ìyí Ògbómọ̀ṣọ́ kan ní bẹ́ẹ̀ nulẹ̀ yàrá àlájà ni. Pé kọ́sà máa gbọ́hún èèyàn, èló náà wọ́n mú wá. Àmọ́ kí lé ọmọ gbọ́hún èèyàn kọ́ mọ́ wò ó. Torí lé bóun ọ̀bá ti gbọ́hún èèyàn yọ ọmọ lẹ̀kùn nísìn. Lẹ́yìn pé lẹ̀kùn yóò sì wálẹ̀. Bí lè ti rí nu.
رويدا فإن الموت دينا على الورى.
Gbèsè ní kúùnì gbogbo wa láwàá san.
سنقضي يوما في الصباح وغاسق.
Ẹ bá mi Maiduguri, ẹ bá mi Sokoto, ẹ bá mi Kánò, ẹ bá mi kínní. Gbogbo wọn la ní tẹ̀tẹ́lẹ̀. Ikú ti pa wọ́n tán, àwọn ọmọ ló ṣẹ́kù. Àwọn ọmọ tó sì ṣẹ́kù wọ ògbélé.
لا إله إلا الله.
Àwọn ọmọ ni ò sí lébèlé wọ́n mú pálọ̀ Aláàjì Maiduguri dání. Àwọn ọmọ ni wọn ò gbélé pèlé wọ́n mú pálọ̀ Aláàjì Kánò dání. Ilé wa jòrò, ilé wa da oró lọ, kálukú wa fáká, ikú ló fà á.
سنقضي يوما في الصباح وغاسق.
Ẹni Ọlọ́run bá wá níyà rẹ̀ ó kú, tábàmọ̀ rí èèyàn bá tọ́ bá rí èèyàn pé tì bá a ti pé ti àwọn ọmọ ìyá wa Hájára yìí, ẹ mọ̀ máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ìyá ẹlòmíì kú bí ìyá ti dààmú lórí ẹ̀ tó ìlú tó wà jìnnà, ó tayọ pé òun ń bọ̀ níbi tó òun fẹ́ sojúṣe ìyá òun. Kò tún wá ráyè wá. Kí lẹ fẹ́ ṣe fún ìyá tó tó tí ìyá yìí ṣe fún yín? Ìnáwó wo lẹ fẹ́ ná lẹ́yìn ikú ìyá táwọn ìyá wa ṣe lórí wa? Gbogbo ọmọ tí ó bá tọ́jú ìyá rẹ̀, Ọlọ́run ní kò ní dáa fún un. Ẹ̀yin tẹ́ bá ní ìyá tí àyín bá ń bẹ láyé nìyí, o ní ìyá láyé, o sì tọ́jú ẹ̀, Ọlọ́run ní kà á yẹ ọ́. Ọ̀fẹ́nu fakun, ọ̀fọ̀sọ rẹ, ọ̀yàgbẹ́ sí la, ń lo òde tó wọṣọ ẹgbẹ́jọ dáadáa, o sì gbẹ́gbẹ́ sí la pẹ̀, ó sì bọ́ sẹ́gbẹ́ kan pé ẹ dákun, ẹ dákun, ẹ fún mi lómi díẹ̀, mo fẹ́ fi san ìwé ọmọ yín nù ni. Nítorí tiẹ̀, ìyá ni ń pààrọ̀ aṣọ lẹ́sẹ̀ títì.
جزى الله بالخيرات أمي بلا عدد.
Ẹ̀yin ìyá wa tẹ́ ẹ bí wa, ẹ kú iṣẹ́, ẹ kú iṣẹ́, Ọlọ́run ọ̀fà àlùjánnà ká gbogbo yín lọ́rẹ.
لقد آمين.
Àwọn ìyá dààmú lórí wa púpọ̀.
جزى الله بالخيرات أمي بلا عدد.
Bọ́ọ̀bá láyé èrè ọ̀dà, bọ́ọ̀bá ní ọ̀gbẹ́gbẹ́ pé, bọ́ọ̀bá ní ọ̀gbẹ́gbẹ́ mu, níta àkọ́kọ́ bí ọ ni pé kọ́dà ní kọ́kọ́ bí ọ bọ̀ ẹ ẹ ṣàdúrà ni, àní bí ọ ní ìhùn, ìhà wo lọ kọ́ sáwọn tó bí ọ.
Ìhà wo lọkọ sáwọn tó bí ọ? Níta àkọ́kọ́ bí ọ nù. Ọmọ mi ọ̀fọ́sọ ìyá rẹ̀ rí. Kódà ìyàwó tó fẹ́ wọlé ọ̀fọ́sọ ìyá rẹ̀ rí. Ọlọ́run bá ń kẹ́ ìyá mi bá ń gẹ̀, èmi lèmi fọ́sọ ìyá mi. Ìgbà kíyàwó mi ọ̀fọ̀ tí ìyá mi fi jáde láyé, èmi lèmi fọ́sọ ẹ̀. Wọ́n sì mú ọwọ́ wọ́n lọ gbá nu ilé ẹ̀, wọ́n alájà ẹgbẹ́ kò tí ẹjọ́ kò ń dànù, wọn fẹ́ tún lè yín ìṣe bíi tèmi náà. Ní wàá gba wọ́n tún ṣe, wọ́n fọ́ gbogbo ẹ̀, wọ́n fi pàfún tó fẹ́ síbẹ̀ fún ní wàá jáde. Máa ní mo ti bá yín tún ṣe tán. Ọmọ mi ò tọ́jú ìyá rẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá tọ́jú ìyá yín, tẹ́ ẹ bá rí tó ní ń da, ẹ máa wà lẹ́yìn alẹ́ yín ọ̀kan.
الله عفوا إن أكلت رديفة.
Ìgbà tọrọ ìyá rẹ̀ lónìí wọ́n ná.
الله عفوا.
Kí ni ìyá rẹ̀ ń jẹ, kí ni wọ́n ń jẹ? Ọba lọ ṣàyè rẹ̀, ó lè rárí ayé rẹ̀ ṣe.
الله عفوا.
Bọ́bá dájú ìyá rẹ̀ tó bí ọ sáyé èpè kọ́, àdírẹ́sì ni ọmọ rẹ̀ ó dájú wọn náà.
الله عفوا.
Amúmúgbàyà wọn fá àtìfàyà wọn di pahala àwọn làmúgbẹ́dá.
الله عفوا.
Bẹ́ẹ̀ni bá ń pa àwọn tí ń bá ń pọ́ ọmọ ní ọkọ̀ jẹun, ìyá ọmọ pé dákun dákun, ìyẹn tó ń gbé fún wa, ìyẹn yìí sì dáa púpọ̀. Jẹjẹ báńdé báńdé fàdìsá, báńdé fàdìsá, báńdé fàdìsá. Ebi ń pa ìyá òun bá ìsìn pé ẹdẹ ẹdẹ fàdìsá, àdìsá ní ọ̀jẹ̀ ẹran adìẹ wọn fi sí. Wọ́n bá ń lọ lókejì tí ìyá òun ti sun róbó tán, yóò mi fi róbó jẹ ẹ̀kọ́. Ẹ wò ya, ìwọ ọmọ tó bá tọ́jú àwọn tó bí ọ, ayé rẹ ò ní dà.
الله عفوا إن أكلت رديفة.
Bí bá ṣe gbogbo nǹkan tí mo wí fún bá tọ́jú ìyá mi tán, yóò wá pè mí ájìbí ọdún bí tí gbèmí nù. Wọ́n ní nà bó o ti ń ṣe yìí, ò ní láyé ìnira. Gbogbo ẹ̀ lọ́lọ́run gbà. Ọ̀sádùn àti ìyá mi tọrọ fún mi tọ́lọ́wọ́n ọgbà. Gbangba ní ti wì. Kò sí tọrọ fún mi tọ́lọ́wọ́n ọgbà. Ìyá mi lò ní ráhùn. O sì ní fọwọ́ gbàpò rẹ. Buhari ọmọ máa bá owó. Bẹ́ẹ̀ ló sì rí.
وجزاء أمي.
Ẹlòmí ọmọ ajẹ́pọ̀bí, ẹlòmí ọmọ pàdùn àyà ha mágínẹ̀tì ni. Ìyá rẹ̀ jẹ́ nítorí ìwọ̀n jẹ́ ntọ́ fẹ́ ìwà àtìyàwó rẹ̀ wá kó lọ gẹ̀rẹ̀ wú. Bẹ́ẹ̀ tí ń ṣẹja odò lẹ́ ń jẹ tìlápíà, ìyá wa ń jẹ fọ́nú ilé ahoro tẹ́ fi sí ní ọba lọ́ọ́ ṣàyè rẹ̀. Ẹ̀yin Ọlọ́run bí ọ ni yọ yọ sọ́ọ̀kì ọ̀ọ́rà rẹ̀ kú ni.
الله عفوا إن أكلت رديفة.
Ìyá ìjẹ ohun ìsìn náà ọyàn sọ́mọ láàyè là kì í jẹun wá. Ebi ń pa ìyá ọyàn ẹnì náà, ó sì nà sọ́mọ ẹni, ọmọ tó fa inú wọn tó tún kúnkún rẹ̀, ọmọ tó fa tán. Wọ́n wá ń gbádùn. Ìyá wa ń bẹnu ilé tẹ́ fi sí ìnì náà, ẹ̀ túnú ilé ìyá yín ṣe pé káwọn náà máa gbádùn. Ẹ̀yin wá kó lọ àgíríkì, ẹ̀ ń gbénu ilé tó dà ń bẹ̀, ẹ̀ ń lo AC, ẹ̀ ń ṣe yànkàn ìwà àtìyàwó rẹ̀ mami dàdí àwọn alájà wá ara rẹ̀ nínú ilé tẹ́ fi wọ́n sí ní. Àwọn Ọlọ́run lẹ́yìn náà ń bọ̀ wá ara rẹ̀.
الله عفوا إن أكلت رديفة.
Ebi mi tó bá tọkọ ẹ̀ jẹ́, ó ní ọkọ mi àkókò lè wàhálà àwọn alájà fẹ́ pọ̀ jù. Ìyá tó bínú wa òun náà wá pé wọ́n ń sọ fún mi bí bá wọlé, mo sáré pé wọ́n sọ àwọn èèyàn fún mi ńlá bá rí pé wàhálà àwọn alájà pọ̀. Ẹ dákun ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá wa, ẹ̀yin ìyá wa, ẹ dákun àfọlọ́ǹbẹ̀ yìí. Wọn ló ṣe ilé àná òjì asúnkun sí. Àwọn kan ní rárá o, á sùn sí ètè láàní pé gangan. Ẹ dákun ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o.
الله عفوا إن أكلت رديفة.
Ẹ dákun ẹ farabalẹ̀ jàmá.
وجزاء أمي جنة وحرير.
Bó ti rí nù.
وجزاء أمي جنة وحرير.
Nígbà wá di justice tó di lawyer tó di engineer tó di architect tó di gbogbo ń tọ̀ lọ fẹ́ dà bí ìyá ni ọba bí ọmọ olùtí fẹ́ dà.
وجزاء أمي جنة وحرير.
Ọjà àfà ọ̀ ń bọ̀ ayé mọ̀ pé wọ́n lọ ń bọ̀ bí ìyá ni ọba bí ọmọ olùtí fẹ́ dà.
وجزاء أمي جنة وحرير.
Àwọn tó kánsẹ́lọ̀ òun náà ju ankásí báyìí bí ìyá ni ọba bí ọmọ olùtí di kánsẹ́lọ̀.
وجزاء أمي جنة وحرير.
Chairman, oh, director general kankan ìwọ náà ju ọ báyìí bí ìyá ni ọba bí ọ tó bá sẹ́yìn ẹ̀dá tó ní òbí.
وجزاء أمي جنة وحرير.
Ọlọ́run ó ṣe ní tàbá yìí wí Ọlọ́run ó fi tàyà wá.
وجزاء أمي جنة وحرير.
Àfáà ní ìyá mi o, ìyá mi o, ẹ̀san tọ́lọ́wọ́n bá san àlùjánnà lọ́wọ́ bá fi ọ́ sí ìyá mi. Àwọn ìyá ṣe wàhálà púpọ̀, àwọn ìyá ṣe wàhálà púpọ̀, wọ́n dààmú. Ọkọ mi ti kú, ìyá nìkan sì ń fi rírọ́ gbogbo ẹ̀. Ọlọ sẹkọ́ndìrì ìyá yìí náà ni. Ẹ dákun ẹ̀yin tẹ́ bá fẹ́ rẹ́rìn, ẹ̀yin ọkùnrin tẹ́ wọ aṣọ yẹ́lò wọ̀nyí tẹ́ bá fẹ́ rẹ́rìn, bọ́rọ̀ ìyá yín ọ̀bá kùn yín bá ti ń sọ̀rọ̀ ìyá lọ́wọ́ yìí. Bí ìyá yín ọ̀bá ká yín là ẹ̀ ń tẹ́ ẹ lọ rẹ́rìn lẹ́yìn. Ṣé ẹ ti gbọ́? Kí ló wí?
وجزاء أمي وجزاء أمي.
Ìyá ẹlòmíì ọ̀jọ́ lójú. Mo wo eyín lọ́wọ́, eyín di méjì, ọ̀ ń yàgbẹ́ pẹ̀rẹ̀rẹ̀. Ìwọ ń sàárẹ̀ lérí eyín, ìyá rẹ̀ náà sì ń tún sàárẹ̀. Eyín ni wọ́n ń sàárẹ̀ rẹ̀, ìyá rẹ̀ wá ń sàárẹ̀ tiẹ̀ pé ọmọ mi yìí ni ń gbóná fún o lóru ní tílẹ̀ fi mọ́. Àwọn èèyàn wá ń alájà ẹ̀rù kankan ọ̀sẹ̀ mi ọmọ yìí ni ìyá rẹ̀ ń dúró nítorí tiẹ̀ kí lè wá fi sán lẹ́sàn. Àti bọ́ ọba tọ́jú ẹ̀ ò ní lálẹ́.
وجزاء أمي جنة وحريرا. وجزاء أمي جنة وحريرا.
Gbogbo ẹ̀yin ọmọ ìyá wa Hájára Zakari ìyá olódò ọ̀dọ̀ wọ yín ẹ má jẹ́ jádùá tòní nìkan á jẹ́ àwọn ìyá ń gbèsè tá a fi kú láyé ni. Bẹ́ẹ̀ bá tún wò sáà ẹ pa àwọn àfa àbáwọ̀ dájì láti bá káwọn àfa jọ ẹ bá ń ké kúrò àlù báyìí ẹ bá ń ké dàlẹ́ lù báyìí dáadáa tí ń bá rí bí Ọlọ́run dákun lọ́ba mo bá ìyá mi láti kìyàmà bá mo bá bàbá mi láti kìyàmà à tí a fi kú láyé la jẹ gbèsè ká máa sàwọn ìyá wa àti bàbá wa lẹ́sàn-án lórí.
كم يتعبان ويجهدان لكي تكون.
Owó yẹn ìgbà tí ìyá rẹ̀ ń ṣe wàhálà ni ọ́ dààmú nítorí tiẹ̀ ọ́ wàhálà nítorí tiẹ̀ ẹ̀rí gbogbo fìsàfìsà ìyá mi ńbẹ̀lẹ́sẹ̀ títí nídìí àpẹẹrẹ sí kí lọ́mọ mi ò jẹ torí kò sọ́kọ mọ́ sọ́kọ làwọn tá a ṣẹ́kù yìí gbogbo àwa pálapàla wọn yéé dèrè tó wọn sọ́kọ ni wá. Àwọn òkú ayé, àwọn ọmọ òkú ayé ni ọkọ ń bẹ bá àwọn òkú ayé ni ọ̀tọ̀ ni tó mú wọn rán. Ìyá mi ń bẹ lẹ́sẹ̀ títì ní sàlẹ́ǹjì ó tún dé àkẹtẹ̀ ń gbóòórùn mú kẹta gbàjóní gbàjóní kí lọmọ jẹ nípa bọ́bá yìí pé tiẹ̀ ní sẹ́kọ̀tẹ̀ kọ̀ọ̀kan àti rógbó ọmọ ńkọ́ àwọn ọmọ nìbí márùn yìí ọkọ ni òsì níláàrí yìí gbogbo àwọn ọkọ tá a ṣẹ́kù nísìn àwọn apáálí ẹja ọkọ gbogbo.
كم
Sọ́kọ làwọn sọ́kọ àbá sọ́kọ làwọn àwọn yẹn ẹlòmíì jáde ńlé kolongo kò fi kọ́bọ̀ ọ̀lẹ́ tí wọ́n nàbọ̀ ma kò fi kọ́bọ̀ ọ̀lẹ́ tí ìyàwó jẹ ọ̀sẹ̀ ó tiẹ̀ bàjẹ́ lọ́rìn yìí púpọ̀ ó tún wá lọ ní agídí kalẹ̀ jẹ́gbọ̀n kò ṣe tí ìfilẹ̀ ìfilẹ̀ kálukú náà lọ ṣe wàhálà èmi náà ṣe wàhálà wàhálà náà ni yọ pa ọ́.
كم يتعبان ويجهدان لكي تكون.
Ìyá mi bẹ láàrin ọjà bẹ́ẹ̀ ni sọ́jà tún gbàgbà rẹ̀ ń pa ó tún jẹ gbèsè ó tún lọ owó tún rà mí nípa àwọn ọmọ yìí ni kò sí bàbá wọn láyé mọ́.
كم يتعبان.
Ìjẹta yìí sáwálé ó ní káwọn sanwó kan yunifásitì ní Kwasu iná ní ń wájọ ní ń wá kì í.
كم يتعبان.
Ní sílíbà náà wálé ó ní pólì ó ní wọn lówó náà kú 20,000 òun nìkan sì ló kù kálukú ti pàtì. Àwọn ọmọ anẹ́bí alámà aburú bọ́bá ti di pé tiẹ̀ dé bá wa níyà sí ọmọ nígbà ọkọ rẹ̀ ń bẹ là ń pọ́n lé.
Yá Lukman ẹ ẹ ọlọ́wọ́n bá ṣe ẹsẹ̀ ẹ sábà máa tọ́jú bọ̀dá wa wọ́n jọ́kọ̀ rẹ̀ kú tán. O ò tún rí a mọ́. Àwọn ìyá ni wá dà bí wọ́n ṣe gbogbo tí wọ́n ṣe ní kọ́mọkọ́mọ wa sanjọ́ fún yà bọ́ ọ bá sanjọ́ fún yà gbogbo tó bá bí òní sanjọ́ fún ọ.
كم يتعبان ويجهدان لكي تكون.
Oúnjẹ ń gbà tó ń bẹ lọ́mọ ọwọ́ ìjọ ọmọ bó ti ṣe ń rí jẹ. Ó ń mú nígbà tó ń bẹ lọ́mọ ọwọ́ ìjọ ọmọ bó ti ṣe ń rí mu. Ìyá ni ní ṣe wàhálà rẹ̀. Ní bá wò ìyá mi tí ní bá wa mọ́tò lọ tí ń bá dáàrin ọjọ́ ọba tí ń bá wò ìyá mi lẹ́sẹ̀ títì báyìí ó ń lọ lọ́mọ sábà ń kẹ́ ìyá mi. Torí ọmọ ní fi ń dààmú.
لكي تكون من الخيار مطابق الأزمان.
Bọ́ọ̀ bá ti rántí ìyá rẹ̀ tó ṣàdúrà fún ọ, rántí ìyá rẹ̀ ò ṣe sàárà fún ọ, rántí ìyá rẹ̀ ò ṣe dáadáa gbé Ọlọ́run gbogbo tí mo ṣe ìmúládẹ́ lọ́ba. Ọlọ́run kí ọmọ mi títí láyé mọ́ ní tí wọ́n ń ṣe úmúra lóko ìyá rẹ̀. À á ṣe bẹ́ẹ̀. Àárín Ọlọ́run kí ọ lọ́mọ́kà lóko ìyá àbíkọ́ ọ̀rẹ́ nìkan lóko ìyá pé mọ́ ọ́rán lóko ìyá mi. Wọ́n lọ ṣe ájì fún ìyá. Ládàá rẹ̀ ìyá lónìí. À á ṣe bẹ́ẹ̀. Lòsì ní tọ́lọ́run kẹ́ gbogbo nǹkan lọ́run fi kẹ́ wọn. Á ra mọ́tò fáwọn àlè. Ẹ̀gbọ́n bàbá rẹ̀ wá ń gbọ̀kadà, wọ́n kún fáwọn Aláàjì fún ọ̀dá lápá. Ilé ijó ní gbogbo ìgbà. Wọ́n mutí mutí mutí. Gbogbo bọ́lá tí ń ké pọ́ tí ọ̀dà ọtí ọ̀dà wọ́n àmúyín lọ́rùn wọn mutí. Kálukú sì wá ń ṣe bí yìí pa ní gáràgù kan tá a fi fèsì Ọlọ́run jáde àmọ́ ni gbogbo bó ti kú táwọn wà láyé nù. Àwọn àfa àtàná, àwọn àfa àtàná gbogbo kéwù wọn tí wọ́n ké tá a fi gbàgbé wọn nú ayé lónìí, kéwù wọn ọmọ pẹ̀lú tiwa. Sàbúrà lásán lẹ́nu mímọ́ kè. Tẹ̀gídí ní mọ̀ntẹ́lómi, tẹ̀gídí ní pẹlẹbẹ ntẹ́lómi kéwù bá ó kọ́ rẹ̀ òsì parí láyé.
لا إله إلا الله.
Gbogbo ẹ̀ làwọn wá kéwù ní àmọ́ jọ́nà táwọn tàná ké. Ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n fi ké. Ìrìn wọn, ìbẹ̀rù Ọlọ́run, ìwà wọn, ìbẹ̀rù Ọlọ́run, wáàsí wọn, ìbẹ̀rù Ọlọ́run. Láyé lónìí, kéwú wá pọ̀. Ẹlòmíì ké ìyá láyà kéwú. Gbogbo tíra ayé wọn ní ẹlòmíì mọ̀ níbi tí wọ́n ló nímọ̀dé. Wọ́n ní gbogbo tíra ayé lọ́mọ wọn lọ gbá rìsáàsì gan. Òun náà tún wá fi tíra tiẹ̀ náà kún èyí tó ké gbogbo tíra ayé tòun ti bẹ́ẹ̀ ìbẹ̀rù Ọlọ́run ò sí i.
كم يتعبان ويجهدان لكي تكون.
Àfa àwọn ilé alágbò rahimahullah ilé alágbò náà. Bàbá wa sá ọ̀rẹ́ bàbá mi tímọ́tímọ́. Gbogbo ọdún léyàláyé aṣọ tí wọ́n wọ̀ lọ yìí ni bàbá mi ní rà. Wọ́n tó mẹ́wàá báwọn á gbé lọ ilé ajánásì. Ní tẹ̀lé àfa àlàwọ̀ ìmáàmù tó kú lókè àgbòmù. Alọ́gbàsọ fún bàbá wa jánásì. Aṣọ tí wọ́n wọ̀ lọ yìí ni bá ti pín kiri. Bàbá wa sáàdù níyì bọ́bá wa ti lásùbà àti kálukú kí àsùbà tán, àwọn àgbàlagbà wà kó gáfákà wá. Ẹni tí ó ké sàbúrà, ẹni tí ó ké mọ̀kámọ̀, ẹni tí ó ké kínní, ẹ ìlà ńlẹ̀ alágbọ̀nrín ẹ sì bá láàrin wọn tí ó sì mọ̀ kọ́. Ẹni bẹ́ẹ̀ bá wá rí sábà ń lọ báyìí, àbíkẹ́ sọ pé àfa alágbò ní lọ. Wọn ò ní fàárí kan, wọn ò ṣe fún wa. Àwa tó ní àti wọ́n lè jẹ́ nínú gbogbo wa wà láì kọ̀dá lójú. Torí pé gbogbo ń tá a ké ọ̀tá láàfin ṣe.
لا إله إلا الله.
Àwa jókòó lágbáwá lérí ibú kalẹ̀ wàláhì kẹ́ tọ́ọ̀lẹ̀ máa rọ àyínká Sheikh wàláhì. Ṣètárì náà gbọ́ lágbáwá.
أكرمكم الله.
Ẹ̀wò bí ẹ̀dá yé rúlé. Àìpáyà kú, àìrántí kú làfi fáyé lójú báyìí. Adalérú, adọ̀nàrú, ìlú làbàjẹ́ pátápátá. Pẹ̀lú ẹnu wọn tí kálukú ké, èébú níran yìí. Ẹ̀yin lẹ́yìn ìṣe wá sí ẹrẹ́ ti kú. Àbá àlékún bá kiri wọ́n ní ìṣe wá sí ibi tèmi náà ní pé páyà Ọlọ́run ẹ̀bẹ̀rù Ọlọ́run nígbà tí ó ṣe. Ọlọ́pàá wa máa fà ń lé kí ló dé wọn ni wọn bá darí èèyàn lọ́wọ́ ẹ̀ ẹ̀wọ̀n tí ń pariwo pé ẹ̀bẹ̀rù Ọlọ́run.
لا إله إلا الله. سبحان الله.
Ẹ̀bẹ̀rù Ọlọ́run, ẹ̀rọ páyà Ọlọ́run ń bá gbé kí lọ ọlọ́pàá tún dé gírírí kí ló dé wọn ni wọn bá mú èèyàn lọ́wọ́ àfá tó wàá sùn jẹ ni. Wọ́n tó ń ṣe wá sí ẹ̀bẹ̀rù Ọlọ́run. Àwọn tàná ló kéwú, wọ́n máa kéwú, kéwú yé wọn, wọ́n sì dá Ọlọ́run mọ̀. Lónìí kéwú kéwú bẹ bí omi, àmọ́ kò sí bẹ̀rù Ọlọ́run mọ́.
لا إله إلا الله.
Ẹni tí wọ́n rò pé òun ni yóò tún nǹkan ṣe, òun ní ba nǹkan jẹ́ ìkòsí rántí ikú.
Ẹni tá a rò pé òun yóò tó nǹkan, òun ní ń fọ́ nǹkan lójú pọ̀ yìí, kò sì rántí ikú. Èyí ni ń kú lẹ́ńkùlé, wọ́n kú wájú ilé, kò sì rántí pé òun náà máa lọ́jọ́ kan. Ọlọ́run wa ni ẹjọ́ sọ bẹ́ẹ̀ mi ti jẹ́ fún mi.
الله.
Ẹjẹ́ sọ bẹ́ẹ̀ mi ti jẹ́ fún mi.
الله ليس كالملوك الدنيا.
Jẹ́ kí bọ̀dá mi.
أكرمك الله.
Bọ̀dá wa àgbà mi. Aláàjì wa Àmùdá Yusuf Olódò, èèyàn dáadáa. Bàbá wa ọlọ́sàsánì, àbúrò ìyá mi. Wọ́n wá wà pé èmi àbúrò ìyá mi, èmi ẹ̀jẹ̀ rẹ̀ yìí. Ẹ fọkànlẹ̀ bàbá àti bọ̀tán yóò dà.
آمين.
Bàbá wa ọlọ́sàsá, ẹ fọkàn balẹ̀. Ẹ ti ẹ̀fọ́ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run bí ẹ lóde yìí. Láti bàtà àti bẹ kéékèèké, ọlọ́sàsá, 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 ẹ̀yin náà làtún wá wò kádàrá yìí. Ẹ̀yin náà wò wáyìí. Ẹ fi lò ta ẹ̀ ní kákò kánú ilé.
آمين.
Ẹni ọba sáámi ẹ̀yin náà ní kákò. Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún yín bàbá ọlọ́sàsá.
آمين. الله ليس كالملوك الدنيا.
Ẹ̀yẹ́ mọ̀ ya wá ní olódò àtẹ̀yìn àlùmọ̀ ní Muhammad. Ọlọ́run èyí ṣe bí àwọn ọba ayé.
ملك دائم.
Nítorí yàtọ̀ sáwọn ọba àtayé ni pé ọlá àtọlọ́run wọn máa lọ bẹ́ẹ̀ ni. Ọlá àtàwọn ayé ọ̀pọ̀ lọ́wọ́ wọn jọ kan. Ọba oníjọba mọ́jọ kan, ẹlòmíì ò tún bọ́ bẹ́ẹ̀. Mọ́gàjí òní jẹ́ mọ́gàjí mọ́jọ kan, ẹlòmíì ò tún bọ́ bẹ́ẹ̀. Balógun òní jẹ́ balógun mọ́jọ kan, ẹlòmíì ò tún bọ́ bẹ́ẹ̀. Dáúdù òní jẹ́ dáúdù mọ́jọ kan, ẹlòmíì ò tún bọ́ bẹ́ẹ̀. Ìmáàmù òní jẹ́ ìmáàmù ẹlòmíì ò tún bọ́ bẹ́ẹ̀. Àfọwọ́àsí kò ní jẹ́ mọ́jọ kan, ẹlòmíì ò tún gbà. Àmọ́ tọ́lọ́mù òní bá yọ máa lọ ni.
وقوة دائمة.
Agbára tọlọ́mù, Alhaji Abdul Yusuf Olódò, agbára tọlọ́mù òun máa lọ bẹ́ẹ̀ ni. Agbára tọ́mọ ànábì Ádámù ọgbọ̀ ọ̀rọ̀ àmọ́ nílà lò lọ́wọ́ sí. Agbára gbogbo Kwara State ń bẹ lọ́wọ́ àdúrà máa nì. Àdúrà máa nínú. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run nígbà bá wa tún lọ ní sẹ́ni. Gbogbo nǹkan lọ́wọ́ wa kílíà. Kò sí wàhálà, kò sí kan. Àwọn ọmọ bá ní àtọrọ kálukú náà ò sí má. Gbogbo ẹ̀ ń ṣe yìn, owó ń ṣe yà, iṣẹ́ Ọlọ́run òjì ara rẹ̀ má àsìkò ràmánì yìí dáa púpọ̀. Ọlọ́run ọba wa san lẹ́san. Gbogbo àwọn ọ̀nà wa nígbà wa tún ṣe yìn, Ọlọ́run sábà wa san lẹ́san. Ebe àwọn kan gómìnà tàná, ebe àwọn kan ti jẹta, ebe àwọn kan ti jẹrin, kí ni kí lẹ ṣe? Ẹ ṣe kankan lẹ́gbẹ̀ẹ́ Ramani. Bọ́ọ̀ bá sì nígbà náà kì í sọ̀rọ̀, ìwọ tọ̀ wò, àbí kí wọ́n máa sọ̀rọ̀ lórí rédíò fún obéèrè nọ́mbà kó wá gbé ẹ̀ ló. Ẹ̀ ṣé tọ́kàn ní Ramani ṣe? Ọ́ mà pé tọ́kàn ni. Ọlọ́run ọba wa san lẹ́san.
وأنزل الله الكتب.
Agbára Ọlọ́run wọn máa lọ bẹ́ẹ̀ ni láyéláyé. Àmọ́gbára ẹ̀dá onígbà la ilaha illallah. Ẹnìkan ní kọmíṣánná pólísì ti lè Kwara State nísìnyí. Nígbà báyẹn wọ́n gbà kú ẹlòmíì kú wa. Agbára tọ̀dá nígbà. Èmi ni bẹ́nu lẹ́yìn tí ń bá sọ èmi ni ẹ̀ lọ sọ́ra rẹ, sọ yìí tó dáa, sọ yìí tó dáa nú ọ̀rọ̀. Bàbá wọn lọ́sàsá nù mo ti rí. Bàbá wọn lọ́sàsá nù Ọlọ́run gba iṣẹ́ àlọ́. Ọlọ́run mọ́sà wá wọlé abẹ́ abọ́rọ̀ dé yìí. Agbára tọlọ́run òun máa lọ ni. Agbára tẹ̀dá yóò kó jọ kan.
وأنزل الله الكتب.
Ọlọ́run ọba tí sì máa ọ̀rọ̀ gan lọ́lọ́run. Ọ̀rọ̀ gan lọ́lọ́run.
وأنزل الله الكتب وأرسل الرسل.
Ọlọ́run sọ àwọn tírà kalẹ̀ tó pọ̀. Àtàwọ́rá, Ìnjílà, Zabur, Alukuraani, gbogbo ẹ̀ Ọlọ́run sọ wọn kalẹ̀. Ọlọ́run tún wá sọ àwọn òjíṣẹ́ kalẹ̀ pé ẹ̀yin ẹ máa lọ fi jíṣẹ́ fún wọn. Wọ́n jíṣẹ́ jíṣẹ́ àgbọ́ tí wọ́n. Àgbọ́ tí wọ́n.
وجعل العلماء الوارثين.
Àwọn sọ̀rọ̀ àfáà, wọ́n ní kí àfáà wa àgbà lọ́jà tuntun. Ọ̀dà máa lọ rẹ̀. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ kínú rẹ̀ ó dùn wáyé láti ọlọ́mọ́sà kẹ́ bàbá lágége.
Àmín.
Inú rẹ̀ ó máa dùn lọ ni.
Ọlọ́run ó gbà mọ́ mi mi.
آمين.
Ọlọ́run ó gbà mọ́ mi mi.
وجعل العلماء الوارثين.
Ọlọ́run wá sí àwọn àfa, àwọn àfa, àwọn àfa ọwọ́ àṣẹ wọn ni ẹ jogún àwọn ànábì Ọlọ́run nígbà tí ọ̀sán àwọn ànábì Ọlọ́run mọ́ ẹ̀yin ẹ jogún wọn.
ليرى الله تعالى أيه أخلص له في العمل.
Àtẹ́lọ́run wọn lè bá rí owó nínú wọn rí tí ó ṣiṣẹ́ rere pẹ̀lú tókè, tí ó rìnrìn rere pẹ̀lú tókè, gbogbo ṣẹ́ rẹ̀ èwo ni ó ṣe dáadáa.
ولا يموت أبدا.
Ànábì Ọlọ́run ìní kú láìla.
ولا يموت أبدا.
Àwọn àlágì ìjọ kàlàwà náà ní símọ́. Àwọn èèyàn kọjá ta wọn wà lọ́nà náà ilé wọn náà. Kálukú náà Aláàjì wa Abdul Yusuf ẹ fọkànbalẹ̀. Ọlọ́run tí wọ́n fẹ́ yìn ìyá tèmi dààmú mi kò ní fẹ́ yìn wọn dààmú ẹ̀yin náà.
آمين. ولا يموت أبدا.
Èmi Ọlọ́run ò ní kú sẹ́.
فكلنا ميتين.
Àmọ́ gbogbo wa láàbù. Bàbá wa sáàbù ní ìní. Ìyá wa tí wọ́n ń jẹ́ ọmọ bàbá wọn ń jíjì pa àwọn lóbi wọn. Ìyá wa ọ̀kan déjì nù ni. Àáfàá mi lè ní máa bá wa, òun wà sí àgbà mọ́ bá wa wáyìn lọ́fẹ̀ẹ́ tó gba 20 something nínú ilé. Àáfàá mi ọmọ ìyá àáfàá púpọ̀ òun wà sí àgbáyé ọlọ́mọ́sà bá ń kẹ́. Sẹ́mi pé ìyá wa ọ̀kan déjì ọmọ bàbá wa làbí ó kíjì pa ni wọ́n. Bàbá wa làbí ó kíjì pa àáfàá wà sí àgbáyé. Àwọn apáàkì ọkọ̀ síta ń bẹ̀rù lálẹ́ àáfàá mi wà ọ̀rọ̀ máa rìn bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́ ní tẹ̀lé wọn lẹ́yìn. Níjọ́ mi àwa mẹ́ta, èmi bàbá wa lásẹ̀, èmi ó sì kẹta, wọ́n wá wọlé. Bí ìgbà tí wọ́n ń kí bàbá wọn kí ìjìpá ni wọ́n máa kí ìyàwó ọ̀gádẹ́jì mú.
لا إله.
Ẹ̀wọ̀n wà sí àgbáyé torí Ọlọ́run. Èmi nìfẹ́ kẹ́nìkan tèmi, ọkọ mi rí lóòótọ́. Èmi ọ̀rẹ́ ṣe ní sàlámù àlékún, àlékún sàlámù. Torí tọkọ mi náà tó nǹkan.
كرمك الله.
Kò tó nǹkan. Bàbá wọn wà sí àgbáyé ọwọ́ wáyé. Ìgbà 21 yóò bá lé.
لا إله.
Ní bá wọn wáyé. Ìyá nínú ọ̀rọ̀ àhábà wọn, ìyàwó ọ̀kadẹ́jì wọ́n rà àhábà wọn wá sí àgbáyé gbọ́ pa. La ilaha gbogbo wọn sì wá tán láyé ọwọ́ àkàwà jàrún pa. Àgbàlagbà míì náà tí wọ́n lọ́ máa ké ńgbẹ́ bá wò ó tẹ́ bá gbọ́rọ̀ ẹnu ẹ̀ láàyè lá ọ̀rọ̀ olórí ibú ní ọ̀sọ̀. Gbogbo àwọn àfáà dáadáa sì wọ́n ń lọ, wọ́n sì ń lọ. Ha la ilaha illallah tó.
فكلنا ميتين.
Gbogbo wa lákùú yáyá.
لأن الله خلق الموت كالحياة.
Ẹ̀yà ni wọ́n máa ní Muhammad ẹni sallallahu alaihi wasallam.
صلى الله عليه وسلم.
Àsọ́nà bó ti dákú náà lọ́dá ẹ̀ máa bẹ.
أين من كان قبلك؟
Àwọn àyà mi àwọn tó ṣáájú rẹ̀ dà àwọn kan là ń kà yìí.
منهم العالم
Wọ́n máa rọ́ wà sí. Àwọn dà wọ́n ti lọ.
ومنهم الأغنياء.
Aláàjì Àkànbí Kàwúrì mọ́sálásí àwọn kọ́ ni làdáni. Àmọ́ wọ́n ń fi kankan gbá Ọlọ́run ṣòwò lórí làdáni ni. Àwọn ò ti dé mọ́sálásí. Wọ́n wà bẹ́ẹ̀. Ìrun àkọ́kọ́ bàbá tó bí ọba nágèrè ní ọkọ̀ pè. Báwọn bá pè gbogbo èèyàn ti mọ̀ tọ̀. Aláàjì Àkànbí Kàwúrì tí wọ́n mọ́sálásí. Àwọn ni wọ́n wà á máa wá pè yókù lọ. Tí ẹnìkan fi wọ́n jẹ́ fún ara wọn fúnra wọn jẹ́.
لا إله
Àṣetorí kí wọ́n lè bọ́lọ̀ dáadáa kẹ́yìn ó lè dùn ní. Lọ́lọ́run wáyé àfọ́nà sákì.
الله.
Ntọ́ bá wù ọ máa ṣe èso. Kéwò lọ́wọ́ akéré tó ti àfọ́nà sákì sẹ́yìn. Kéwò ló kó òkè. Gbogbo wàhálà tọ́lá jẹ́ Àkànbí Kàwú ṣe Ọlọ́run yọ lára Rasaki. Ìwọ náà máa ṣe èso. So ibò ní ba nǹkan jẹun, àmọ́ rẹ Ọlọ́run ọba tí wọ́n jẹ́.
لا إله إلا الله.
Bẹ́ẹ̀ tí ń fọ́ gbogbo ẹ̀ pọ̀ ní Ọlọ́run gbé ń wò yìí, àmọ́ yìí ò lè ní láárí kìí ṣe pé àátò nǹkan ní tọ́lá àwọn àtàná tó ní.
ومنهم الأغنياء.
Nígbà náà àwọn tá àríwá tó kú rìn táwọn sàárè wọn lẹ́yìn àbí ní tẹ́ẹ̀nì. Olówó ń bẹnu wọn nínú ẹni Ọlọ́run gbà fún ládùúgbò ní ìní Alhaji Zakariya olówó wa. Ẹ̀yin ọmọ wọn Àwọn làwọn máa ń lò sí kúlé wa nù. Aláìsàkẹ́ olódò òun ní bíi lárúbáwá yìí tó yá tẹ̀sùbá. Àfa tí ó bá aláìsàkẹ́ olódò sọ̀rọ̀ tẹ̀sùbá yóò mà múra. Gbogbo kálukú ti sùn níbẹ̀ bí tọ́ka sí níbẹ̀ ní tẹ̀sùbá ni. Tẹ̀sùbá wọn bẹ́ẹ̀ hàn gẹ̀gẹ̀ báyìí. Kì í ṣe pé àfitólé fífà ni. Bí n bá lọ náà bẹ́ẹ̀ bá ti tẹ̀sùbá ní fà lọ. Èyí ṣe palaba sàárà. Palaba sàárà aláìsàkẹ́ olódò ṣe gbogbo ẹ̀ ń bá wọn lọ́hùn nísìnyí. Ẹ máa dàrú sọ, a máa ṣépè lẹ́yìn náà. Gbogbo alájọ dìsáàbù tí wọ́n máa tọrọ fún wa, wọ́n rẹ̀ tẹ́lẹ̀ mi wọ́n pe lẹ́ẹ̀ àwọn obìnrin sì lè pè é sẹ́ pẹ̀lú ẹkú ní káwa yìí lágbájá ò ní sùn re, àwọn màláíkà ó sì pé àmín.
ومنهم الأمراء.
Nígbà àwọn tí kú palẹ̀ mọ́ yìí, àwọn olórí bẹ́ẹ̀ nù wọn.
إن وجدت صباح اليوم.
Àwọn olórí bẹ́ẹ̀ nù wọn. Balógun Ajíkòbí àti ìjẹ̀mí ó lè kúnlẹ̀ fún kankan yìí, kò sì fi ṣe fáàrí. Bàbá tó bí Balógun Ajíkòbí tó kú yìí, bàbá wa ọkùnrin jẹ́ ọlọ́mọ́sà kẹ́ wọn.
آمين.
Tí wọ́n bá láwọn wá mọ́sálásí báyìí, gbogbo èèyàn ń bàbá ó kúnlẹ̀ fún báyìí, gbogbo èèyàn bàbá wọn máa kúnlẹ̀ fún. Lára rẹ̀ ní Balógun èyí tó kú ìtìjogún ká máa kú kọ́sẹ́ńtẹ́ òun náà lè kúnlẹ̀ fún. Òmí ìlà àti ìjẹun kọ́lọ́wọ́n bá wa jẹ́.
آمين.
Ẹ bá ń pè Balógun Gàbárí, Balógun mẹ́ta, Balógun mẹ́ta là ń rí nísìn. Balógun mẹ́ta là ń rí níwájú ọba lọ rí nísìn.
أكرمك الله.
Ọkẹ́ yọkan yìí. Òun náà á sì jẹ
إن شاء الله.
pẹ̀lú àṣẹ Ọlọ́run.
إن شاء الله.
Ẹ máa dúpọ̀ ẹ̀ sáà mi.
إن وجدت صباح اليوم.
Ọmọ tí ń jà fún ẹ̀yọ́ kéwù. Ń tì mí pé kí n mẹ́rin ọ̀rọ̀ lé wa ni.
أكرمك الله.
Kí n tiẹ̀.
إن وجدت صباح اليوم.
Ọmọ ìyá mi bàbá jítọ̀ nà báyìí torí àárọ̀ báyìí pé ah alhamdulilayi ìwọ̀n àkọ́kọ́ wọn pè
وكيف غدا.
sójì lọ́la.
فإن وجدت هذا الشهر.
Bàbá lóṣù táwa ń bẹ̀ yìí, à ń bẹ nú April láwa yìí, April.
وكيف شهر الذي سيأتي.
Abánijẹ́ bí ọlẹ́rìí May ti ń bọ̀ sórí.
فإن وجدت هذه السنة.
Bàbá lọ́dún táwa ń bẹ̀ yìí, à ń bẹ ní year 2025.
وكيف سنة التي ستأتي.
2026 sórí.
ستمضي يوما.
Ọkọjá lọ́jọ́ kan, ẹni tí ó bá bísì yóò bá wọn sìn ọ́ lọ tẹ́, ẹni tí ó bá bísì yóò bá wọn sìn ọ́ lọ tẹ́, èyí tó sì lọ tẹ́ gbó lẹ́ńkùnlé náà ni, ẹni tí ó bá bísì ọba wọn dúró tí ọ wáro wáro. Ẹ̀dá ni kó ṣiṣẹ́ kọ́lọ́wọ́n gbàbọ̀ òun, èrò pọ̀ gangan gbogbo títí búlọ́ọ̀kù òun kọ́ ni lágbájá òkú rẹ ní lọ́dọ̀ Ọlọ́run o.
Where is this place? You can
Èèyàn sì kú nísìnyí, wọ́n pe kálukú àwọn ará àdúgbò wọn ò ju 20 lọ tí wọ́n kírun sí la, kò pé ó jẹ́ èèyàn bú o. Ìwọ ni o tún sí ara rẹ ṣe látàyè ní. Àmọ́ bọ́ ọba ti kí wákàtí márààrún ayé rẹ̀ ọ̀dà.
ستمضي يوما.
Alájà Khadija nù o ṣeun ọ̀lọ́ ìjọ kan.
كما مات الذين نسيتهم.
Gẹ́gẹ́ báwọn tó kú tààrà tí wọ́n máa wọ́n ti kú, àwọn náà bó àkú bẹ̀.
فابكي لنفسك. فابكي لنفسك.
Ọmọ ìyá mi sunkún ara rẹ̀ kalẹ̀.
فابكي لنفسك.
Obìnrin ló bá jẹ́, ọkùnrin ló bá jẹ́, dákun sunkún ara rẹ̀ kalẹ̀. Ayé Ahmed, ìwọ tí mo jọ náà ló ti wá ha tiẹ̀ dànù yìí, èmi náà yà á ha tèmi.
فابكي لنفسك.
Ọmọ ìyá mi sunkún ara rẹ̀ kalẹ̀, bọ́ ọba tiẹ̀ bẹ̀rù gbogbo nǹkan, bẹ̀rù ṣẹ́jú kan tẹ̀mí ọ̀bọ̀ lára rẹ̀. Tọ́ba kò ṣẹ́jú kan tẹ̀mí ọ̀bọ̀ lára ẹ̀dá yé la ilaha illallah.
Gbogbo ẹ̀yin ìyá, ẹ̀yin tẹ́ ẹ bá jàjẹ́, Ọlọ́run ti bá wa ṣe, ẹ̀ ti jẹ wá mọ́. Ìkà ló kù tẹ́ ẹ̀ ṣe èyí tí ọba ṣe kànú ẹ̀ jẹ wá mọ́. Torí pé gbogbo písà nǹkan kan lẹ́yìn náà máa jẹ nísìnyí. Kò ní ẹ jẹ wá mọ́, Ọlọ́run adúpẹ́ àmì ìmọ̀ kàá sí. Ẹ̀yin tẹ́ ẹ bá wá bẹ̀rẹ̀ àárín wa ní lẹ́yìn ìyá wa, àárín yín fín o. Ẹ dákun, ẹ má jẹ́ ti bínú mi mọ́ fọlọ́n bẹ̀ yín, ìran yín létí ikú ni. Ẹran tí jọ́ tẹ́ lọ, ẹran tí jọ́ tẹ́ dákẹ́ wẹ́mú, ẹran tí ìnira ti ń bẹ lára kú, ọmọ ò ní lè gbà á yín lọ́wọ́ ẹ̀. Bẹ́ẹ̀ni bá ń bọ̀ yín wá báyìí rògùn wá ti kú kọ́ ẹ̀ tọ́ nira kú wò. Ọlọ́run ní kò sẹ́ni tí ò ní tọ́ wò. Àáfàá ní lágbájá kò ní tọ́ nira kú wò, irọ́ ni yóò tọ́ nira kú wò.
ابكي لنفسك بأداء الصلوات المفروضة.
Nínú àwọn tó fi sunkún ara rẹ̀ kalẹ̀, wákàtí márààrún máa kí o. Gbogbo ẹni Ọlọ́run bá ti fún ní wákàtí márààrún kọ́ máa kí. Ayé ebú lọ́wọ́ o, ayé òsì lọ́wọ́, ayé jákujàku lọ́wọ́. Tí wákàtí márààrún ọba máa pé, ayé rédèrèdè lọ́wọ́.
وبكثرة النوافل ليلا ونهارا.
Máa sunkún ara rẹ̀ kalẹ̀ pẹ̀lú kọ́ máa yan náfìlà, yan náfìlà rẹ̀ pọ̀, máa yan, máa yan.
وبكثرة الصدقات.
Jẹ́sàrà rẹ̀ pọ̀, máa fi sunkún ara rẹ̀ kalẹ̀.
وبكثرة الأعمال الصالحات.
Máa sunkún ara rẹ̀ kalẹ̀ pẹ̀lú bó ṣiṣẹ́ ìrìn rẹ̀, ọ̀rọ̀ rẹ̀, ìwà rẹ̀, àníyàn rẹ̀. Ọ̀dọ̀wọ́ rẹ̀ ọmọ ìyá mi.
لا رياء فيه ولا سمعة.
Àwọn táwa ní máa fi sunkún ara rẹ̀ kalẹ̀ yìí kì í ṣe kọ́ máa ṣe é ṣe kárí ni. Ọ̀rọ̀ alájà kan lórí mọ́sọ̀ fún ilẹ̀ kan ń bẹ̀ wọn náà sí àkàn bẹ, àwọn sí àní ó tó wọn kalẹ̀ ń bẹ ọwá lẹ́gbẹ̀ẹ́ sí àkàn báyìí lọ́wọ́ tẹ́tẹ́ mu sí jàǹjà báyìí tẹ̀kún bẹ̀ náà ní ọ̀rọ̀ afárá jù báyìí. Gbogbo tí ń lọ ta ní ọmọ gbọ́, ẹnìkan ò ní màgbé pa tẹ̀sùbá àti tẹ́ ẹ bá wà lọ tẹ́ ẹ bá ká mẹ́rin tẹ̀sùbá ẹni wàá lọ kó kiri tẹ̀sùbá ìlérí ibú kalẹ̀ ń bára ń dá ń ta.
لا إله.
Láwọn àdàgbà àwọn ayáàlú sí máa da ara wọn já wọn pé aláàjì ẹ̀yin la wá kọ̀rọ̀ bá àwọn tó wá dáadáa dáadáa tó máa ń sọ̀rọ̀ ní àárẹ̀ Ọlọ́run yìí ní gbà.
لا رياء فيه ولا سمعة.
Ẹ o ṣe ń torí kárí ni o sì ṣe ń torí pé kẹ́nìkan bá àmọ́ kóun sí.
لأن الدنيا متاع قليل.
Ìgbádùn tá a lò nù ayé díẹ̀ náà ni, díẹ̀ náà ni. Ọ̀dà ọ̀dọ́mọ 35 ọdún lọ́fẹ́ yàwó. Ìyàwó rẹ̀ náà jọmọ kíni, òun náà jọmọ 30. Ọ̀dọ́ ọdún 5 tó ìyàwó rẹ̀ lọ àbí ọyẹ mọ gbádùn ara yín lọ. Ọ́ ní mú, ọ́ ní mú. Ẹnìkan ò ní sọ fún ìwọ tó ń pẹ́ mẹ́rin ni Ọlọ́run fún ọ lágbára. Kò sẹ́ni tí ó sọ fún ọ tó fún ọ pé ọgbọ̀n hàn ní lẹ́kùn ẹ̀ẹ̀kan inú ìjà máa ń ṣe kẹ́mi wọ́n lè gùn dáadáa. Ara ń sọ fún ọmọ bóun tí ń kú òbóun ti wà tẹ́lẹ̀.
لا إله.
Ọlọ́run.
وحياة منقطعة.
Ìsẹ̀mí ayé wa kò ní máa lọ bẹ́ẹ̀. Yóò máa já wálẹ̀ ni, yóò máa já wálẹ̀.
ونعيمها زائلة.
Ìdẹ̀ra náà yé ṣáàlìlà yóò yẹ òun náà yẹ bó ti kó onídẹ̀ra tó yọ yẹ.
وشهواتها فانية.
Gbogbo ìgbádùn ọmọ ayé fàánì yọ̀tàn. Bàbá bóyá níkú ni Adigun Sàràkí níkú.
أكرمك الله.
Ilé mélòó Sàràkí kọ́? Ẹ máa kà á. Ilé mélòó ni bàbá Sàràkí kọ́? Ilé Sàràkí ìrò tó mẹ́rin.
فانية.
Kọ́sá búyàn lówó, kọ́sá ṣàánú èèyàn, kọ́sá ràn yàn lọ́wọ́, kọ́sá tòun sí ẹnu. Àwọn dà wọ́n lọ.
فتفكر على الموت.
Balógun Sùlẹ́mánà ní ìhà èèyàn lòun náà.
لا.
Inú Balógun Sùlẹ́mánà ọ̀kan ni. Ọlọ́tàlá mọ iye ẹ̀. Nígbà Balógun bẹ, a máa ń lo náà lọ́rùn yìí ní. Gbogbo wa bá dáhùn ẹja náà àdúgbò wa. Aláìtàláì ní ọ̀rọ̀ Balógun kú. A ṣe gbogbo ẹ̀ tán, ó lò sí lára mẹ́fà. Àtàwọn náà ti mọ̀ pé Balógun ti kú. Wọ́n dẹ wá lẹ́kẹ̀ẹ́. Wọ́n tàjà á lu ọ̀sẹ̀ bíi mẹ́ta tán.
Ọlọ́wọ́ kẹba ló mùsùlùmí náà.
آمين.
Jàmọ́ ẹ̀rọ sáré torí jọ́jọ́ kàwá náà.
آمين.
Wọ́n àtiwá àwọn nẹ́bà ń sọ wa ni. Ń bọ̀ ya. Ṣé tí wọ́n bá ti dé, tí wọ́n bá ti ń gbé àgà àti kiri báyìí, ọmọ àgbọ̀, ẹ tó wọ́n wá, wọn ò tà, wọn ò tà, gbogbo wọn náà wọ́n lọ bàbá. Mọ́mí wa ẹ ṣeun, ọlọ́mọṣà kẹ́ wọn, ọlọ́wọ̀n ní dààmú ìyàwó bàbá mi. Wọn ẹ máa lọ, ẹ máa lọ, gbogbo wọn ò tà. Yóò wá pa àwọn nẹ́pà lówó. Lówó sì níyì, yóò gbé jáde jàǹjàǹ, yóò gbé lé wọn lọ́wọ́, làwọn nẹ́pà bá lọ oṣù mẹ́rin adémọ́lì wọn ládùúgbò wa níyì. Àbáyà lẹ́kì. Tọ̀. Balógun Sùlẹ́mánà sì kọ́ mọ́sálásí tí ìyá yìí akáàbà yìí nìkan lẹ́yìn mọ̀ ní o. Ọkọ̀ ti Aláwùsá rí òun nìkan lẹ́yìn wò pé balógun alọ́kọ̀ ọkọ̀ mọ́sálásí tó márùn nínú bàbá wa ọlọ́sàsá ń sọ̀rọ̀ ó tó márùn kọ́kọ́ kò sí kò kúkú ní bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ yóò rọra jókòó ẹni ní bàdáńdà rẹ̀ òun náà ní ọ̀rọ̀ jókòó sí. Ẹ jọ̀mọ́ ọlọ́wọ́n kẹ ó kú tẹ́lẹ̀ àwọn nẹ́pà fún wa ní ọ̀sẹ̀ mẹ́ta ìntàfà wọ́n gbé àgàdé mi láìlà wọ́n gbé tì báyìí níbi mo jókòó sílẹ̀ ọ̀kan nǹkan wọ́n pé yéé àdúgbò wa ìyẹn wà lókun lónìí. Wọ́n sì rí àṣìlẹ́ nìkan tó gbé ẹ̀ mọ́ rẹ̀ wọ́n sì já gbogbo wáyà tí ń bẹ lára òkúta lẹ̀ padà. Bọ̀ wá darí tí kálukú wá ń tan tọ́ọ̀sì mú ní yẹs ẹ màlá tó sùn lé mọ́nà kú àbẹ́ màlá ọ̀rọ̀ ní ìwọ wọnú tánu ẹ màlá àbẹ́ màlá níta máa fi rántí kálukú náà ni yóò ṣe sáyé.
لا إله إلا الله. فتفكر على الموت.
Ọmọ ìyá mi jòkó kó jòkó pọ̀ bá tàkàkà tó ń ẹ̀kọ́ máa ronú nípa kú. Níbo ni ó ka ọmọ? Níbo lọ́ọ́ tàn sí? Kí lọ́ọ́ máa ṣe lọ́wọ́ tí kú òde? Ọ̀rọ̀ rẹ ní ọ̀ka mọ́ ọ lẹ́nu ni, àbọ̀rọ̀ ọbú ní ọ̀ka mọ́ ọ lẹ́nu ni, ọ̀rọ̀ rẹ ní ọ̀ka mọ́ ọ lẹ́nu ni, ìrìn ibú ní ọ̀ka mọ́ ọ lẹ́sẹ̀ ni, èwo ló ṣe ń bẹ̀?
فإنه موعظة بالغة.
Torí pé ikú fa innahu maw'izatun baligha. Wá sí tó ga jù láyé ikú ni.
ولا بقاء بعده.
Kò sí tọ́sẹ́kù mọ́ lẹ́yìn ikú. Ọ̀parí náà nù. Àfa kìíní kọ́ àwọn ni wọ́n ti kó tó jẹ̀rìn. Àfa kìíní kọ́ wọn ní àá ọmọ tí ẹ fẹ́ràn wọn ọdún 14 nìyí. Nígbà tí wọ́n pè ìyàwó àyíká ní ayé wọ́n pé ee ọ̀rọ̀ bí ọmọ ogójì ọdún tó ti kú ní bá arágbó kò ti lọ́dọ̀ Ọlọ́run. Ẹ̀rù kan ayé òun náà lọ́wọ́ á dì mọ́ wọ́n ń fi ọjọ́ rọ̀ tán òní òní tán bọ́rọ̀ bá tán bí wọ́n bá tán kọ́.
الله.
Wọ́n ń fi ẹ̀yìn ẹjú ẹ̀ pé kò tó ní yẹjú kọ́lọ̀ bá wà láti bá jí wá báyìí á tún fèsì wọn. Àwọn adájọ́ kọ́ ìlú sìn káyọ̀ ìdàgbò lọ́dọ̀ ọmọ kọ́ wá yọjú gbà pé ẹ kú o bẹ́ẹ̀ ní sọ̀rọ̀ mi ní gbọ́ ta ni ọ̀sẹ̀ kù ní.
لأن الإنسان هو قوت للموت.
Torí pé àwọn èèyàn oúnjẹ la jẹ́ fún kú.
قوت يوم يودع الأعداء بعدها بعدا.
Nítorí máa rántí ikú ni pé máa rántí gbọ́ táwọn ara rẹ̀ ọmọ dágbére fúnra wọn. Bàbá múra tá a bá fẹ́ kú ara wọn máa dágbére fúnra wọn. Kí ni wọ́n máa wí?
العين بالعين.
Ojú ọ̀tún máa sọ fójú kejì pítọ̀ èkejì mi sàlámù alẹ́ à ń lọ́nu ó tó di jọ́ kìámà. Màmá ọlọ́run gbà.
فتقول السلام عليكم إلى يوم القيامة.
Ojú ọmọ sọ fójú òsì, ojú ọ̀tún yóò máa dágbére fójú òsì. A ní wọ́n máa yá mi. Ọlọ́lọ́ nǹkan máa bọ̀ ó tó di jọ́ kìámà.
السلام عليكم.
Ọwọ́ ọ̀tún ọmọ ọ̀tún ọwọ́ òsì, àríwọ̀ ọwọ́ òsì, ọwọ́ ọ̀tún dágbére fọwọ́ òsì, alọ́dàbọ̀ ó tó di jọ́ kìámà.
السلام عليكم.
Ẹsẹ̀ ọ̀tún a máa dágbére fún tòsì, wọ́n dágbére bẹ́ẹ̀ lára wa fá gbogbo àtijọ́ yìí wọ́n máa dágbére alọ́nu ọ̀dàbọ̀. Bọ́ bá yá àwọn tó mọ̀ tán wa ò ní sí láyé mọ́. Àwọn tó mọ ìtàn wa bọ́ bá yá àwọn ò ní sí láyé mọ́. Báyìí ọ̀bá ti parí. Wọ́n bá ṣàbòsí máa rántí ikú ilé yẹn dà horo gbẹ̀yìn ni.
الله.
Bá a bá ń ṣèkà máa rántí ikú. Ẹ̀ ń pọ̀ láwọn ọmọ yẹn jẹ́ ni àwọn ọmọ yẹn ọ̀rá rẹ̀ láyé gan. Bá a bá sì ń ṣe dáadáa máa ṣe lọ.
فلا للموت دواه إلا تقوى.
Ikú kọ̀ wá lóògùn illa taqwa, illa taqwa, oògùn ikú òun ni kéèyàn bẹ̀rù Ọlọ́run.
رب ميت كنائم.
Ọ̀pọ̀ náà àwọn míì tí wọ́n kú ó sì wá dàbí ìgbà tí wọ́n sùn.
من كثرة الوضوء.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àlùwàlá, wọ́n sàlùwàlá títí wọ́n jáde láyé ni ó wá dàbí ìgbà tí wọ́n sùn.
ورب ميت كشاك وباكي.
Ọ̀pọ̀ inú òkú mi ó wá dàbí ìgbà tí ń ké tí sì ń sunkún.
من كثرة النفاق.
Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ kòkí tó ṣe nú ayé. Ẹ má bàa lè jẹ́ ẹ máa rántí ikú. Gbogbo àwọn tá a ṣe sí káwọn ìjọ kan làwọn náà ń sáyé lọ́wọ́. Bẹ́ẹ̀ bá dáná tẹ́lẹ̀ sí eré wọn lẹ̀ ń da kínní gbogbo kòkó orin eré wọn lẹ̀ ń dàdé wọ́n bọ̀ wá dàdé tiwa náà. Bá a bá sun lé, bá a bá sùn ta. Ẹni tá a gbé lọ tẹ́ tí wọ́n sin láyìílá tẹ́yìn bá gbọ́ bẹ̀ tí bá dọ̀wọ́ aago 6 tó bá débẹ̀ tó bá ń bọ̀rẹ̀ ẹ̀ ní ma bí ẹ sí sí mọ́. Ẹ kàn máa wo pé à níbi mọ́sá à ní láàárín iná ní ọkùnrin ó kù sí mi.
فودي الدنيا.
Àwọn ìyá mi lọ pa ayé tì wọ́n máa ń bẹ nínú ayé tó wákàtí márùn-ún ọba ti mọ́ ọ la ayé rẹ̀ ò ní dárí kí á mọ̀ lórí sí ní sùn wọn.
فودي الدنيا.
Èyí ṣe kẹ́yìn ìyàwó Hájára Sàkárì ìyá olóró fi rí báyìí dáadáa tí wọ́n ṣe fọ́lọ́ níbà.
فودي أكرمك الله.
Níbọ̀ òní ní Monday. Tí èyí ṣe Sunday kì í ṣe Saturday. Ọjọ́ ọ̀sẹ̀ la kún ìbáyìí. Dáadáa tí ìyá òun ṣe ni. Lọ ṣe dáadáa, lọ hùwà rí, lọ nírìn rí, mo débi àdúrà.